Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Imagine, ladies and gentlemen, as I'm trying to acknowledge the Kibla of Fuji, the Mandiba one, the Kumani one. Ladies and gentlemen, who am I talking about? Alhaji.
One the only.
Alhaji. Hey, tell them.
The man was
Make way. Ladies and gentlemen, very humble. We will make sure he greets everybody. We will make sure he greets everybody. Easy, easy. Ladies and gentlemen, one love in the industry. You listen. One of the most humble Fuji artists in the world, Alhaji Malaika, the Meku one,
Òkìkí tí mo ń lò
the fashionista Fuji.
Bàbá mi ìgbà mi.
Listen.
Oyin tó fi sọ̀rọ̀ mi ó
Into see.
Bàbá mi ìgbà mi lọ bí ọlọ́run.
All right.
Àfọ̀rí tí mo fi ń gbórí kalẹ̀ sẹ́wọ́n sáré ìgbà. Bàbá mi ìgbà mi lọ bí ọlọ́run. Gbogbo jíjẹ mímu tó wà ní ọ̀run sáré ìgbà. Bàbá mi ìgbà mi lọ bí ọlọ́run. Lílọ bíbọ̀ tó fi sọ̀rọ̀ fún sáré ìgbà. Bàbá mi ìgbà mi lọ bí ọlọ́run. Ìnáwó àbúrò ìsára jẹ́.
Mo rí níbẹ̀ yẹn, màámi, màmá mi lóyún púpọ̀.
Ìnáwó àbúrò ìsára jẹ́. Ayakula lahu fayakun. Wasubhana alladhi biyadihi malakul wala ilayhi turja'una. Agbára mi ló ládùn jọ̀rọ̀ mi o. Jọ̀rọ̀ mi ló ládùn jọ̀rọ̀ mi o.
Bring it up,
Amen. Amen.
We especially welcome the people.
Please. All the press, all the media, please.
Alao Malaika, thank you very much for gracing this album listening party.
All right.
We appreciate you so very much. Thank you.
But Mom, Auntie, I mean, Doyin Kukoyi. Yes. No, I don't call you Doyin Kukoyi simply.
Thank you.
But it's as if Alhaji posted one thing on his Instagram. He just disappeared.
From Oshodi to London.
London. So how come? No be true be that? Alhaji.
Wọ́n lóògùn ni.
Ah ah, Alhaji.
Wọ́n lóògùn.
Ọkọ̀ ṣe báyìí ni. Balagbada gbìn ẹ̀yà.
Gbà.
Èmi náà máa dọ̀ fẹ́ǹsì mọ́ bọ̀.
Níbo ni wàá máa ti báyìí? Ajégúnlẹ̀ ni o. Má kọjá ìyá rẹ o.
God bless you, Boss of Life, for coming through. I really appreciate your presence.
Ladies and gentlemen, it's still the album listening party. Like we said, it's going to be amazing.
Yes, amazing.
We're welcoming all these wonderful dancers coming in.
Wow.
We appreciate. Mother of all, ìyá dáadáa, ìyá rere, ọmọ aṣíwájú fúnra ra wọn, Alhaja Fọláṣadé Tinubu, the one, the only, Ìyálọ́jà General.
Ìyálọ́jà General in our
Ìyálọ́jà General. You're most welcome, ma.
Ladies and gentlemen. Hey.
Ẹ ṣé gan ni mà.
This is one woman you will not see just anyhow.
Hello, hello, hello.
Ahmad must be very, very important.
Very important. Very.
Very, very important.
I swear to God. Hello, hello, all the pressmen, please. Let me order the please.
Thank you, gentlemen of the press. Thank you so much. Ìyálọ́jà dé, ayé mi dá.
I swear to God, I swear to God.
You're most welcome, ma'am. Thank you so much for gracing this occasion. Thank you. Mr. Man, are you ready?
All right.
1973.
June 1st, 1973.
Ẹ gbà àbí wọ́n ṣì í?
Sir?
Wọ́n ní pé wọ́n Wọ́n lọ Wọ́n lọ
Alhaji Ahmad. Ẹ láti dáhùn sọ́gbà wọ́n sí.
Bàbá.
June 1st, Highlander, 1973.
Ẹ jọ ọlọ́wọ́n àgbà wọ́n lọ ṣì, wọ́n lọ ṣì.
Sọ́gbà ó gbà congress.
Náà ẹ dákun, mo fẹ́ lọ ọ̀dọ̀ bàbá wa Kámúwáyà. Kámúwáyà ẹ ẹ ẹ ẹ ẹ Kámúwáyà. Kámúwáyà láti Ìlọrin. Kámúwáyà láti Ìlọrin. Kámúwáyà láti Ìlọrin. Kámúwáyà láti Ìlọrin. Àwọn dà Kámúwáyà sẹ́yìn náà wá. Wa alaikum salam. Yéè yéè yéè, ẹ Yorùbá náà wọ́n mọ̀. Yéè yéè, gbọ́ gbọ́ gbọ́. Kámúwáyà láti Ìlọrin. Aláwìyé tó fẹ́ pèrò àmọ̀dáyà. Ẹni ọba Yorùbá nábì òní sunkún. Ẹ bá sàmí fún. Aláàjì wa Kámúwáyà, àwọn tí wàá lọrin nìyẹn, 10 meter. Pẹ̀sùnjì. Yé. Mítà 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 mítà. Ẹ Yorùbá ànábì Muhammad. Ọlọ́run ò ní jẹ́ kánjú kú. Aṣọ yìí wà lè jẹ́ ńlọrin. Aṣọ yìí wà lè jẹ́ Nàìjíríà. Gbogbo tí ń jẹ́ra àgbákò àtàbúrú àtẹkún. Ọlọ́run ò ní jẹ́ ó bá bàbá wa Kámúwáyà. Alájà Àdùnní, òòrí òòrí sórí tálákà orí tí bàbá ṣe báyìí. Orí kọ́ lọ fà. Ó lọ fà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.